Fèdègbadé.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa, ẹ sì kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ibi tẹ́ bá wà. A tún ti dé sórí ètò Fèdègbadé mìíràn ní èyí tí ó ń wáyé láti iléeṣẹ́ Nínú Yàrá Ìkàwé. Àlejò wa lórí ètò lénìí, ọmọdé ni wọ́n, àmọ́ wọ́n ti sọ fún mi pé àwọn gbọ́ Yorùbá gan. So a wà lórí ètò lénìí, ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu àlejò wa o. Àlejò wa lórí ètò, ẹ káàbọ̀ sórí ètò wa. Do you understand what I'm saying? What I said? So yeah, answer me now. Ẹ káàbọ̀ sórí ètò. You say, okay, ẹ ṣé olóòtú. Eh? Uh-huh. So what is your name?
Orúkọ mi ni Ọmọọba Abdulhaleem Elegushi.
Abdul Haleem Elegushi. Kí ni orúkọ Yorùbá?
Orúkọ mi ni Ọlárẹ̀wájú.
Okay, Ọmọọba Abdul Haleem Ọlánrewájú Elegushi ló wà lórí ètò lénìí. Ọmọ ọdún mélòó ni yín o?
Ọmọ ọdún 9.
Ọmọ ọdún 9 ni Ọmọọba Abdulhalim Ọlánrewájú Elegushi. Wọ́n dẹ̀ gbáradì wá ní láti wá jẹ gbogbo owó wa pátápátápátá àtèyí tí àti ẹ̀ owó èèyàn méjì làwọn nìkan fẹ́ jẹ papọ̀ lénìí. So let me read to you the rules of the game. You have 15 seconds to answer each question. You can only select one answer at a time. You cannot choose multiple. Then you can use two lifeline. I will remove two wrong answers and leave one right answer and one wrong answer. Then you can choose from it. Or you can ask your mom for any answer that you do not know. Then each question carries 10 points, while you have 10 questions in total. So for each question that you answer correctly, you get 20,000 naira. So it's a total of 200,000 naira for the whole 20 questions. Are you ready for me? O ti gbáradì? Ó yá. Mo ní ìbéèrè méje, àmọ́ méjì ti lọ nú ẹ̀. So mo ní ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, mo ní ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀kẹfà àti ẹlẹ́ẹ̀keje. Ìbéèrè wo ni o fẹ́ ń bẹ̀?
Ẹlẹ́ẹ̀kẹfà.
Ẹlẹ́ẹ̀kẹfà. Ó dáa. Ẹ jẹ́ ká wo nǹkan tó wà nínú ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà. Ó yá o. Ìbéèrè alákọ̀ọ́kọ́, in the olden days, what does our forefathers use in counting days? First answer, oòrùn. Second answer, aago. Third one, D, òjìjí. E, òṣùpá.
Oòrùn.
Oòrùn. Ọmọọba ní oòrùn ni o. Ah, ìyẹn kọ́ ni ìdáhùn. Ẹ jẹ́ ká wo èyí tó jẹ́ ìdáhùn. Ìdáhùn ni òṣùpá ni wọ́n fi ń ka ọjọ́ ní ìgbà ayé àwọn bàbá wa in the olden days, that is very very far time behind us. Yeah. Fill in ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, fill in the gap with the most suitable word. Ẹ ni ó bọ́ sómi tí kò dún táló. Kí ni ó bọ́ sómi tí kò dún táló? You understand the question? Okay, the question says, what is that thing that drops inside water and you are not going to hear the sound? You understand now? So, okini, you know what okini is? You don't know. Okini is needle. Needle that they used to sew cloth. That is okini. B, okuta. If a needle goes inside the water, are you going to hear the sound? You are not sure. If okuta stone, you know what okuta is? Is stone. If it drops inside the water, are you going to hear the sound? Like if you drop a stone, yeah, a rock, okay? So, orogun, you know orogun, the one your mom used to make amala.
And that is orogun. Then ewé, leaf. So which one will you throw inside the water and you will not hear any sound? Okini, needle, òkúta, orogun, or ewé. Think about it very well. You should get this one.
Ewé.
Are you sure it is ewé? That's your final answer. Or you want to ask your mom or use your 50-50? You want to choose ewé? Okay. It is wrong o. It is okini. It is okini, which is needle. It is needle. Òwe Yorùbá ni, it's a proverb in Yorùbá. Pé kí ló bọ́ sódò tí ò dùn tá ló? Okay. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, question number 3. Three is, you know what three is in Yoruba? What is three in Yoruba?
Mẹ́ta.
Mẹ́ta. Okay. It is in counting, you say mẹ́ta, but in this kind of question, it is ẹlẹ́ẹ̀kẹta. Mẹ́ta is right also. How many syllables are in the word Olúbọ̀bọ̀tìrìbọ̀? You think you're gonna you get this one? Or you want to guess? First answer, méje. B, márùn. D, mẹ́ta. E, mẹ́rin. Olúbọ̀bọ̀tìrìbọ̀. So how many syllables are there? So you have to break it. Olú bọ̀bọ̀ tìrìbọ̀. Márùn, mẹ́rin, méje, mẹ́ta. Confidence ọmọọba yìí ó pọ̀. Composure yẹn ó pọ̀. Ọmọọba ò ń jagun bí ẹrú. Ó yá. You want to guess? Ó yá. Choose one so we can move. You can break it yourself. Olú.
Méje.
Méje. Okay. Ọmọọba gbà o, méje. That's why I said break it yourself. You understand it. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin. Complete this proverb. Proverb, you know what proverb means in Yoruba? What does proverb mean in Yoruba? Òwe. Come, ìlẹ̀kẹ̀ ní jogún ìdí. Does your mom used to say any proverb to you, or grandma, or your dad? No. What about grandma? Grandma don't tell you proverb? Grandma used to? No. Okay. Grandma will watch this program o. Grandma will say, "Ah, Alale mi." Ìlẹ̀kẹ̀ ní jogún ìdí. A, ẹsẹ̀ ló ní bàtà. B, aládòó ló lẹbu. D, ọmọ ní jogún bàbá. E, ọrùn ló lẹ̀gbà. Which one you want to? Ìlẹ̀kẹ̀ ní jogún ìdí. You know what ìlẹ̀kẹ̀ is? You don't know what ìlẹ̀kẹ̀ is? You are even supposed to be wearing ìlẹ̀kẹ̀. You know that bead that you wear in your hand and your leg and on the neck too. Yeah, ìlẹ̀kẹ̀ is beads. So, ìlẹ̀kẹ̀ ní jogún ìdí. What do you think will be the concluding part?
Ẹsẹ̀ ló ní bàtà.
Ẹsẹ̀ ló ní bàtà. That's your final answer. Ẹsẹ̀ ló ní bàtà. Ah, ẹsẹ̀ ló ní bàtà kọ́ o. Ọmọ ní jogún bàbá. Ọmọ ní jogún bàbá. So it is the child that inherits the father's wealth and every other thing. There's still more question to get more money. Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún. What is 2,000 in Yoruba? You know it? You don't?
You still have your lifeline. You can ask your mom in case if your mom knows it too. A. Ogunwa. B. Ẹgbàá. D. Igba. E. Igba mẹ́wàá. You want to use 50-50? Okay. Let's remove two wrong answers. Okay. So it's between B and D. Ẹgbàá or igba. Igba. Is that your final answer? Igba. Should we go for igba or you want to change your mind? Eh? Which one? You are looking at your mommy. Ẹgbàá. Okay, let's see. That is the right answer o. Ọmọọba gbà o. Ẹgbàá. Ẹhẹ́n, you should know this one as ọmọọba, as a prince. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà. What is the kingship title of Ìjẹ̀bú Òde? You still have life, you still have, which one did we use? Okay, you still have the one that you can ask your mom. We have used 50-50. It's just showing 50-50. What is the kingship title of Ìjẹ̀bú Òde? Like they call the Ọba of Ikate, Elegushi, the Kusenla the third. So what is the Ìjẹ̀bú Òde Ọba called? A. Àtaọjà. B. Ọ̀kẹ̀rẹ̀. D. Àwùjalẹ̀. E. Ẹ̀búmàwé. You should have heard about Ọba of Ìjẹ̀bú now, Ìjẹ̀bú Òde. Eh? You want to ask your mommy? Not yet. Okay. Or you don't trust your mommy? She doesn't understand Yoruba. Eh? She understand, but you don't want to use that one now. Okay, I understand. You are keeping it for. Okay, so which one do you want to go with? Ataoja is A, B. Ọ̀kẹ̀rẹ̀, D. Àwùjalẹ̀, E. Ẹ̀búmàwé. Are you sure that's the answer? Ah, you must not miss this one o. Ọmọọba Elegushi. You want to go with Ebumawe? Yeah. If you are not asking your mommy, you can't look at your mom. You have to look at the screen or you look at me. But if you want to ask her, you can ask her. Which one do you want to go? What is your final answer? Yeah, I'm waiting for you. I will start counting 15 seconds. The Oba of Ijebu Ode is called what? Something of Ijebu Ode. Of Ijebu Ode. You get it?
Awujale.
Is that your final answer? Are you sure? You know you first choose Ebumawe. Now you are choosing Awujale. Is Awujale? Okay. Correct. Okay, ìbéèrè ẹlẹ́ẹ̀keje. What is the name ginger is called in Yoruba? You have any idea? You have any idea? A. Àìdán. B. Atalẹ̀. D. Ẹ̀rù. E. Ariwo. What is ginger called? You know ginger? So what is it called in Yoruba? You want to ask your mommy? Not yet. You have three more questions after this one. So you want to ask your mommy? Okay, yeah, ask your mommy. What?
Ata ilẹ̀. Okay, atalẹ̀. Let's see if your mommy is right o. Ah, mommy is right o. You no say thank you, mommy. Pé ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
Aha. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹjọ. Which of these is not a childhood snack? Sisi pẹlẹbẹ. B. Èékánná àṣá. D. Bàbá dúdú. E. Tapioca. You know what snack means now for kids when you go to school. So which one is not a snacks? Sisi pẹlẹbẹ. You know sisi pẹlẹbẹ? You don't know sisi pẹlẹbẹ? Ah, your mom will know sisi pẹlẹbẹ. And your dad too. You don't know èékánná àṣá. You don't know that one too. Or they call it èékánná gowon. Then D. Baba Dudu. You don't know Baba Dudu too?
I know.
Aha, you know Baba Dudu. So then E is tapioca. So which one do you think is not a snacks out of the four? Inú mẹ́rẹ̀ẹ̀rin. Eh?
Tapioca.
Are you sure? Tapioca, you can take tapioca too now. As you know what tapioca, what is tapioca? How does it look?
That white.
That white something like cereal, right? Okay, that's your final answer. Tapioca. Wọ́n bá gbà o. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn-án. If do equals 2, èjì, re equals 1, ọ̀kan, and mi equals 3, ẹ̀ta, what is the sum of the tonal marks on the word Yoruba? You know, if you are writing Yoruba, there will be tonal mark. Wọ́n máa fi àmì sí. Tonal mark means àmì. So how many àmì do you think will be on Yoruba if you are writing Yoruba just as it is? So how many tonal marks do you think? Ẹ̀fà, ẹ̀wá, èje, àrún. How many? You know what ẹ̀fà means? You know what ẹ̀fà is? Do you know? Ẹ̀fà is 6. Ẹ̀wá is 10. Èje is 7. Àrún is 5. So, and how many do you think will be on the Yoruba if you are writing Yoruba and putting the tonal marks? You want to guess? Mini, mini, miny, mo. So which one are you going for? Which one do you want to go for? Ọmọọba Ọlánrewájú, which one do you want to go for? Ẹ̀fà.
Wait.
Okay. I'm waiting. I'm waiting. I'm waiting. Oh. If I count 15 seconds now and you are not giving another one, I will go for ẹ̀fà.
Èje.
Ẹ̀fà or èje? Ẹ̀fà is 6, èje is 7. So you are going with èje. You are going with 6 or 7?
7.
7. Èje is wrong. Let's see if ẹ̀fà, the first one you choose, was the answer. And when you said I should wait, so I had to wait. Your last question. Ìbéèrè tó gbẹ̀yìn, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹwàá. The author of the iconic Yoruba literature, Ògbójú Ọdẹ Nínú Igbó Irúnmọlẹ̀. Have you heard about the book before? You don't do Yoruba in school?
I do.
And you, okay, you've not heard about the book. A. D.O. Fagunwa. B. Láwùyí Ògúnníran. D. J.F. Ọdúnjọ. E. Lánrewájú Adépọ̀jù. Your namesake, Lánrewájú.
D.O. Fágúnwà.
D.O. Fagunwa. A. Ah, ọmọ bá gbà o. Ẹ̀yin aráalé, a tún ti wá sí ìparí ètò Fèdègbadé Ìmíràn pẹ̀lú Ọmọọba Abdulhamid Ọlánrewájú Elégùṣì. Fún ẹ̀yin tí a bá fẹ́ ṣe olùgbọ̀wọ́ wa, ẹ wo orí fọ́nrán tí ẹ̀ ń wò yìí, kẹ́ kàn sí wa níbẹ̀ láti ṣe olùgbọ̀wọ́ ètò wa. Àwọn olùgbọ̀wọ́ wa, àwọn lọ́wọ́ yìí, wọ́n ní ká fún yín ní ẹ̀bùn yìí o. Money Market láti ìlú Canada, Minivers and Miss Tailors, wọ́n ní ká fún yín ní Ankara shirt níbẹ̀. A gbèrò pé ó máa size yín. Àti Ṣọlápé Animashaun Foundation, ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn. So iye ìbéèrè tẹ́ gbà, a máa send owó yín, a máa tẹ̀ sí àkáǹtì yín. Ṣé ní àkáǹtì, bank account? Eh? Do you have a bank account? Are you sure? Or your mommy has a bank account? Okay, she has. Okay. Thank you for coming.
Ẹ ṣé Money Market, ẹ ṣé Minivers and Miss Tailor.
Ẹ ṣé Ṣọlápé Animashaun Foundation.
Ẹ ṣé Ṣọlápé
Animashaun Foundation. Thank you. Thanks for coming.
Fèdègbádé.